Mo ráyè, mo sáfáyé lórí ọ̀rọ̀ àwọn ẹgbẹ́ NURTW tuntun ni o. Tẹ́ ẹ bá fẹ́ gbọ́, wọ́n ti fi ẹlòmíràn sípò Tọ́ba Ìjayà tó kú. Tọ́ba Ìjayà kú lọ́jọ́ kìíní àná. Àwọn ọlọ́pàá sì ń ṣe ìwádìí lọ́wọ́lọ́wọ́ nípa ikú tó pa Tọ́ba Ìjayà, àmọ́ wọ́n ti fi ẹlòmíràn sí ipò Tọ́ba Ìjayà. Ẹ wò ó ní ojú ẹni tí wọ́n fi sí ipò Tọ́ba Ìjayà, orúkọ ẹ̀ sì ní Sọlá, tó gbé ènìyàn mọ̀ sí Sọlá but Soul Labour òní wọ́n ń pè é. Òun ní number one ní branch B ní Sùúrùlérè báyìí. Òun ní chairman branch B ní Sùúrùlérè báyìí. Ẹ̀hẹ́n, kò wá tán síbẹ̀ o. Àbọ̀lọ́rẹ́ tó ti máa ń fọhùn, tó ti máa ń sọ̀rọ̀ nípa ikú tó pa Tọ́ba Ìjayà àti ohun tí ó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ NURTW, Àbọ̀lọ́rẹ́ ó tún ti sọ̀rọ̀. Ẹ̀gbọ́n nǹkan tó sọ.
Mélòó, ìgbà mélòó ni Tọ́ba sì kú ná? Ọjọ́ wo ni Tọ́ba sì kú ná? Gbogbo tí Tọ́ba kú sìn, kò tí ju 3 weeks o. Tó wọlé ń sìn gan, kò tí tó 2 weeks. Mò ń sọ fún yín, ní ọjọ́ tí Tọ́ba ti ń kú, ìjọ́ kejì ni wọ́n ti ń yan post lẹ̀ fún Tọ́ba. Ní ọjọ́ kejì tí Tọ́ba ti kú pé ah, ok, kí ló máa ṣe? Máa fẹ́ lómi ṣe. Mo sọ fún yín náà, mo ní wọ́n fẹ́ fi èèyàn sí position Tọ́ba. Mo ti sọ ẹ lọ́wọ́ fídíò tí mo ṣe náà. Kò ju kò tí tó nígbà Tọ́ba kú, kò tí ju bí 3 days lọ, kò ju bí 3 days lọ àbí 4 days tí Tọ́ba kú, tó ti sáré arrange pé ẹlòmíì tó fẹ́ fún ẹ, wọ́n máa fún lóye Tọ́ba, wọ́n máa fún kíní kan, nítorí pé ó ní reason. But kí n tó wá lọ bẹ̀, kí n tó kọ́kọ́ lọ bá Sego Ṣólébọ̀, èmi àti ẹ ò níjà, mi ò dẹ̀ against ẹ, but ó disappoint mi o, ó disappoint mi. I am highly disappointed, highly. Mo kàn fẹ́ kí gbogbo ẹ̀yin tó kọ, ẹ̀yin ìgboro, ẹ̀yin ọmọ ìgboro àtẹ̀yin tẹ́ bá wà, mo kàn fẹ́ kẹ́ máa kọ́gbọ́n, kẹ́ máa wo game tí Sego ń gbá, pé selfish game ló ń gbá. Mo sọ fún yín, kò tí ì ju 3 days tí Tọ́ba kú lọ tí mo ti sáré sọ̀rọ̀ pé wọ́n ti ń gbé ìròmí ìbọn, wọ́n ti sáré, wọ́n ti ń organize fún post Tọ́ba o, wọ́n ti ń organize fún post Tọ́ba ooo, wọ́n ti ń organize fún post Tọ́ba. Mo sọ ṣẹ́ni pọ́n padà ṣe. Mo máa ń sọ fún yín pé tí má ti ń sọ̀rọ̀ ọ̀rọ̀, tí má ti rí pé nǹkan ti ń bọ̀ ṣẹ́ni, ibi tí Sego wá ya ọ, ibi tí Sego wá tó tí ó ya tó ya múgùn sí, òun ni pé tí n bá sọ̀rọ̀, ó máa make sure pé nǹkan yẹn, because kò ṣeé yẹ̀ fún mọ́. Ṣẹ́ni máa ń ka mọ́kànnà, tí wọ́n ti ka mọ́kànnà mọ́ ní wọ́n ti ń gbé ẹlòmíì bọ́n position Tọ́ba, wọ́n fẹ́ fi lágbájá. Mo dárúkọ ẹ̀gan pọ́n fẹ́ fi ṣó, mo dárúkọ ẹni tó ń gbé bọ̀ yìí pé wọ́n fẹ́ fi ẹni yìí jẹ position Tọ́ba o. Níjọ́ kejì tí Tọ́ba ti kú náà ti ń plan ẹni tó fẹ́ fi joyè ẹ̀. Níjọ́ kejì tí Tọ́ba kú, kò dẹ̀ sí nǹkan tí Sego ń gbà. Màá sọ nǹkan nínú nǹkan mẹ́ta tó ń gbà fún yín. Mo ti sọ fún yín láti bí a week àbí tí Tọ́ba ti ìjọ́ kẹta tí Tọ́ba ti kú, mo ti ní pé ah ah, ìgbà wọn Tọ́ba kú, iṣẹ́ tí ń gbàdúrà kí Tọ́ba kú ni ẹ ti sáré gbé position èèyàn wá. Ẹni tí mo dárúkọ gan ń gbé bọ̀ náà lọ gbé wá. Now, ẹ jẹ́ ká má tí ì lọ síbẹ̀. Ṣé wàá rí ìwọ Ṣólébọ̀, mi ò against ẹ, má rò bí àwọn àjọ wà ní o. Ṣé mo pé gbogbo àjọ wà ní bọ̀, èèyàn mi ní ẹ, mi ò bá ẹ jà, mi ò dẹ̀ against ẹ, ṣó ti yé ẹ? But mo against the wrong step tẹ gbé. Number one, bí tí mo kọ́kọ́ fẹ́ yọ tiẹ̀ fún ẹ ni pé nígbà tí Tọ́ba kú, mo rí fídíò bíi márùn tó gbé ẹ, tó ń sunkún, tó ń nu ojú, tó ń nu ojú, tó ń nu ojú, tó ń nu ojú, Tọ́ba, Tọ́ba, Tọ́ba. Wọ́n máa ń pòwe kan nínú union pé òbò fẹ̀fẹ̀ bó ṣe ń ọ̀gá ló ń ọmọọṣẹ́ ṣe ti ń high position Tọ́ba ni. Now, Tọ́ba wa kú, Tọ́ba tiẹ̀ pè ẹ́ pé ó yá o, wá jẹ oyè Tọ́ba, wá tiẹ̀ kọ́kọ́ sọ fún wọn pé yà wẹ́, nǹkan tó ṣẹlẹ̀ ni pé tẹ bá ní bẹ́ẹ̀, mo gbà, but ẹ jẹ́ ká fún ní time, at least kán tiẹ̀ ṣe 41 days fún, kán tiẹ̀ họ́nà Tọ́ba síwájú náà. Tọ́ba họ́nà ẹ̀ like 41 days, then we can proceed, then we can proceed pé màá gba oyè tẹ́ bá fẹ́ fún mi. But ẹ jẹ́ kò tí ì pé a month, kò tí how many days ló sì pé tí Tọ́ba sì wọlé? Tí Tọ́ba wọlé ẹ̀sìn, kò tí ì pé 21 days tó wọlé ẹ̀sìn. So ẹ jẹ́ ká tiẹ̀ fún ní time, torí Tọ́ba kọ́ ni number one branch chairman tó máa kọ́kọ́ kú o. Àìmọye èèyàn tó ti Ògún, bàbá Ògún, zonal chairman ni o, ó kú. Gbà tí bàbá Ògún kú, bóyá jẹ́ ọmọ Lagos Island tó use mọ́ Òṣòdì, tó use mọ́ Olú Ọmọ, bàbá Ògún kú o. Ó take years ẹ tó fi ẹlòmíì sí position ẹ. Ó take years. Àwọn ẹlòmíì náà ń kú o, ẹ sáré lọ fi position wọn síbẹ̀ o. Tí èèyàn bá kú, ẹni tó bá jẹ́ second in command, kí ni constitution sọ? Ṣé kí lọ pé constitution wà? Constitution lélẹ́yìí o. Mo má ti ka constitution lélẹ́yìí o. Constitution lélẹ́yìí o. Bọ̀ mo ń bọ̀, má jẹ́ tí ka constitution fún ẹ, ń bọ̀, màá kọ́ ẹ lẹ́kọ̀ọ́. Kí ló ń, ẹ̀yin èèyàn, kí ló ń gbọ̀n lára Sego? Ṣé ẹ mú ní kẹ́ máa mú ní ẹ máa dé o, ẹ máa fura o. Kí ló ń gbọ̀n lára Sego? 4 plus 4, 8 years. 8 years tí Sego fẹ́ ṣe, 8 years yẹn wà lójú ẹ̀, ó ń gbọ̀n. Sego ń gbọ̀n. Ṣáà rí kó ń gbọ̀n ni? Sego ń gbọ̀n by all means. Ó ń gbọ̀n, ó ń gbọ̀n gan ni o. Ṣẹ́ mọ̀ power tó bá tíyàn bá rí pé kò lè sọ bó ṣe wà excited tó pé ah, tó bá kú, ah, kò lè sọ bó ṣe lè wà excited. But ẹ̀yin tẹ́ bá ní vision, ẹ̀yin tẹ́ bá lè read from far distance, tẹ́ bá lè read kí ló ń ṣẹlẹ̀, ẹ̀yin tí brain yín bá ṣiṣẹ́ gan, ẹ máa read, ẹ máa rí pé ah, bọ̀bọ̀ yìí, wọ́n á máa calculate pẹ̀lú mi, wọ́n máa rí pé ṣé calculation tèmi ló ń wrong.
Tọ́ nǹkan tí Àbọ̀lọ́rẹ́ rí òun ló ti sọ òun. Nǹkan tí Àbọ̀lọ́rẹ́ fẹ́ sọ ló tún ti sọ òun. Nǹkan tí Àbọ̀lọ́rẹ́ tó tún rò nípa nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ń ṣẹlẹ̀, bó ṣe ń gbóná fẹlifẹli bí àmàlà tó jiná. Ẹ wò ó, ìmọ̀ràn mi ni pé má jẹ́ kán pa ọ́. Tán bá pa ọ́, òkú gbé, òkú gbé, wọ́n sì fi ẹlòmíràn dípò rẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀.
Lórí ọ̀rọ̀ ikú tó pa Tọ́ba Àjàyà yìí, ìkòkò ajégunjẹran, ǹjẹ́ lóòótọ́ ni wọ́n ti mú fọgànáísà kan eléyìí tó jẹ́ pípé wọ́n lòun ló mú páàsì Tọ́ba Àjàyà lẹ̀? Ẹ jẹ́ ìyànnà náà fún yín, torí pé ọ̀pọ̀lọpọ̀ òròyìn ló ti ń lọ lórí ẹ̀. Àwọn kan ní fọgànáísà ló mú páàsì ẹ̀ lẹ̀, àwọn kan ní bricklayer ni, bákan náà àwọn kan tún ní car wash ni. Gbogbo ẹ̀ ní yànnàná fún yín. Ẹ sáà farabalẹ̀ kẹ́ ẹ gbádùn ètò. Àṣé lóòótọ́ ni pé wọ́n ní tí kú ilé ò bá pani, tòde ò lè pani. Kí ni iléèwé iṣẹ́ ìròyìn Punch, kí ni wọ́n gbà, kí ni wọ́n sọ eléyìí tí wọ́n gbọ́ látẹnu ìkan lára àwọn tó súnmọ́ olóògbé lórí fọkànáísà tí wọ́n ní wọ́n mú? Ń kà fún yín tẹ́sì rí tí Punch kọ. Ṣùgbọ́n kó tó di pé nǹkan tí Punch kọ lórí àfúrásì tí wọ́n ní wọ́n mú, ẹ gbọ́ mi dáadáa, àfúrásì sì ni ẹni tí wọ́n ní wọ́n mú. Ẹ kọ́kọ́ gbọ́ nínú àwọn fídíò kan tí ń jà rìnrìn níkànnì ayélujára tí wọ́n ní pé wọ́n ti mú fọkànáísà lẹ́yìn ìgbà tó fún un ní 5,000 tó bá fẹ́ táyà èèyàn tó pe àwọn ènìyàn tó ṣe mistake sọ in the voice note sẹ́nìkan. Ẹ má lọ ibì kankan o, ẹ jẹ́ àjọ farabalẹ̀ wo fídíò yìí kó tẹ́ wa lọ́rùn dáadáa, ká wá wo èyí tí jòótọ́, èyí tí jẹ́ rọ́ńbẹ́.
Àṣírí ikú tó pa Tọ́ba Àjàyà ti ń tú o. Gbogbo ẹ̀yọ́ ọmọ Fádèyí, gbogbo ẹ̀yọ́ ọmọ Èkó, ẹ súnmọ́ bí ẹ wá gbọ́. Àṣírí tuntun tún ti tú o nípa ikú tó pa Tọ́ba Ìjayà. Hey! Tọ́ba Ìjayà tó ní gbogbo Fádèyí mọ́dí òro. Nǹkan tá a ṣẹ̀ṣẹ̀ gbọ́n sí, wọ́n ní bí kúlé ò pani, aṣètòde ò lè pani lóòótọ́. Hey! Tẹ́ ẹ bá gbàgbé, ilé tí Tọ́ba ń lọ ní Kòròdú, ilé rẹ̀ ní o tó fi yìnbọn pa. Kódà wọ́n ní ẹnu ọ̀nà géètì rẹ̀ náà ti yìnbọn pa. Hey! Ẹgbọ́n kan tó ṣẹlẹ̀, wọ́n ní ní ìjọ tó yìnbọn pa Tọ́ba Ìjayà, wọ́n ní ó lọ sọ́dọ̀ vulcanizer, ó lọ fẹ́ táyà mọ́tò rẹ̀. Wọ́n ní gẹ́gẹ́ bí aláàánú tí Tọ́ba Àjàyà jẹ́, ó fún vulcanizer yìí, ó dáṣẹ̀ ní 4,000. Hey, àṣẹ ni tí ó ṣèkà fún yàn, kódà bí yàn bù ní gbogbo ilé ayé yàn, yóò ṣèkà fún yàn. Wọ́n ní bó ṣe kúrò lọ́dọ̀ vulcanizer yìí, wọ́n ní ṣe ni àṣírí tú nígbà tó kú tán. Wọ́n ní vulcanizer yìí, wọ́n ní ṣe ló ṣe voice note sí ẹnìkan. Wọ́n ló ṣe voice note sẹ́ni yẹn, ó wá sọ ọ́nù voice note yẹn pé Tọ́ba ti kúrò lọ́dọ̀ òun sì, ó ti ń lọ ilé rẹ̀ o, kán get ready, kán tètè lọ yìnbọn pa. Hey, ẹ̀yin èèyàn wa, ìgbà tó lọ́wọ́ wọn mú vulcanizer yìí, wọ́n ní wrong number ló lọ ṣe voice note yìí sí. Kàkà tí ó wàá fi delete ẹ̀, ìgbà tó lọ́rùn wọn mú, kò delete voice note yẹn. Wọ́n ní ló bá wá ṣẹ̀ṣẹ̀ ṣe voice note tuntun sí àwọn tó fẹ́ ṣe sí. Ìgbà tí kú Tọ́ba Àjàyà wá ṣẹlẹ̀, ẹni tí vulcanizer yìí tó ṣe mistake send voice note sí, òun ló wá gba àgọ́ ọlọ́pàá lọ, tó wá ní, "Ah, ẹ̀yin ọlọ́pàá, ẹnìkan wà tó jẹ́ vulcanizer tó ṣe mistake send voice note sóhun."
Ẹ jẹ́ n wá gbé yín débẹ̀ lórí nǹkan tí iléeṣẹ́ ìwé ìròyìn Punch kọ nígbà tí wọ́n ń kọ́ bọ̀ látòkè bí wọ́n sì lọ yìnbọn pa, irúkú tó pa. Wọ́n wá débi ibi tí investigation dé dúró. Wọ́n ní speaking exclusively to sources close to slain Ajíbóyè. Wọ́n nígbà táwọn bá àwọn tó súnmọ́ Tọ́ba Àjàyà Ìkókó Ajégúnjẹrin, táwọn bá wọn sọ̀rọ̀, wọ́n ní Saturday Punch gather details that paint a picture of what happens to have been a coordinated plot. Wọ́n ní gbogbo tó ṣẹlẹ̀ sí Tọ́ba Àjàyà yìí, àwọn kan ní ẹ pàdé àpò pọ̀, ní ẹ jókòó bíríkótó bíríkótó, ní ẹ jọ mọ bí wọ́n ṣe rán lọ sọ́run alákejì. Ẹ máa bá mi ká lọ. Wọ́n ní our correspondent learnt that a bricklayer, ẹ rí i pé ntí iléeṣẹ́ ìwé ìròyìn bá sì sọ òun láfẹ̀ẹ́ gbàgbọ́. Àwọn ní bricklayer ló mú páàsì ẹ̀ lẹ̀. Ẹ wá máa wo bricklayer tí wọ́n pè àṣẹ tó súnmọ́ ni tí wọ́n jọ sí kékeré ládùúgbò ilé ayé. Wọ́n ní identify simply as Ọ̀kẹ́. Wọ́n ní bricklayer yìí, Ọ̀kẹ́ ni ẹ máa ń pe okò èyí ní Fàdèyí náà ni òun náà wà, who had previously worked for the slain 43 years old union secretary. Wọ́n ní pé Ọ̀kẹ́ yìí, ó ti ń bá Tọ́ba Àjàyà ṣiṣẹ́ tipẹ́tipẹ́. Wọ́n tún sọ age ẹ̀yìn, 43 years old ní wọ́n pe bàbá yìí tó jẹ́ bricklayer yìí. Wọ́n allegedly monitored his movement and passed information to the gunmen who ambushed and killed him along Ikorodu Road corridor. Wọ́n ní pé wọ́n ti sanwó fún Ọ̀kẹ́ yìí pé kó máa ṣọ́ Tọ́ba Àjàyà kiri gbogbo ibi tí bá ti ń lọ. Èló wọ́n san fún? Ẹjá ò bọ́yá Punch sọ ibi tí wàá ti ń sọ kiri. Ẹjá mọ̀ wò. Punch sọ pé source close to deceased said Oke was someone Ajiboye trusted and employed for construction work. Wọ́n ní bí ó lè dé Ìkókó Ajégúnjẹ́ náà yìí, Tọ́ba Àjàyà, wọ́n lọ trust Ọ̀kẹ́ yìí débi pé ó tún gbà kọ́mọ bóun ṣiṣẹ́ ní construction site òun níbi tí tó trust ẹ̀ dé. Ah, ọlágbára o. Wọ́n ní according to him, èyí ẹni tí ń bá lè wúṣẹ́ ìwé ìròyìn Punch sọ̀rọ̀ tó súnmọ́ ẹni tí ṣẹlẹ̀ ṣẹlẹ̀ sí, Ọ̀kẹ́ tracked his movement while feeding real-time information to those said to be waiting to strike. Wọ́n ní Ọ̀kẹ́ yìí olómú páàsì Tọ́ba Àjàyà lẹ̀ fáwọn tí wọ́n ti ń dúró láti wò pé bóyá yóò gbà bí kọjá. Ẹ rí i pé wọ́n sọ pé, ẹ mọ̀ pé wọ́n ròyìn pé alágbára ọmọ ní Tọ́ba Àjàyà tí ò ṣe kìí ṣe ẹ mú ẹgì ẹran bí ò rẹ̀ kọ́. Ṣùgbọ́n kí ni o, bí bricklayer yìí wọ́n bó ṣe mú páàsì ẹ̀ lẹ̀, ó ti jẹ́ kó easy fún ẹ jẹ́ àtúnkà síwájú. Wọ́n ní on Sunday, Toba came to see some elderly person and park outside. Sẹ́yìn pé ńgbà tó lọ sí Fàdèyí níbi tí wọ́n ti tó ti ṣe kékeré, tí ń lọ sí ilé rẹ̀ náà ni wọ́n fi sònàdé, tí túmọ̀ sí pé òun àtọ̀kẹ́ wọ́n jọ wà ládùúgbò ni. Ẹ wá já gbọ́ bó ṣe mú pàṣẹ lẹ̀. Wọ́n nígbà tí Tọ́ba Àjàyà tó dúró tó fẹ́ kí àwọn àgbà àdúgbò pé àwọn tó ti rí tipẹ́, the informant took picture of the front and back of his vehicle. Wọ́n lọ kọ́kọ́ ya fọ́tò iwájú, ó ya fọ́tò ẹ̀yìn mọ́tò rẹ̀, and sent them to people waiting on the expressway. Ó kàn ra forward picture, ó kàn ra forward ẹ̀ sáwọn tó yẹ pé àwọn náà ti dúró, wọ́n ti stand by síbẹ̀ pé kí Tọ́ba Àjàyà kọ́kọ́ kọjá káwọn kan ṣe táwọn fẹ́ ṣe. He also sent a voice note. Wọ́n ní lẹ́yìn ìgbà tó send a picture iwájú àtẹ̀yìn mọ́tò rẹ̀ kí wọ́n lè bá a dá mọ́tò tí ń bọ̀ mọ́, kí wọ́n má bàa pa ẹni tí ó yẹ wọ́n pa. Ó tún wá send a voice note pẹ̀lú picture to send. Kí ni voice note? Wọ́n ní that Toba was along with his driver. Wọ́n lọ sọ fún wọn pé Tọ́ba tí ń bọ̀ yìí o, driver yìí náà tẹ̀lé. "I will soon come out." Wọ́n ní kò ní pẹ́ tí ó fi máa bọ̀. Toba came out and even gave him ₦5,000. Tọ́ba lẹ́yìn ìgbà tó kí àwọn àgbààgbà àdúgbò tán, ẹ mọ̀ náà, ẹni tí ẹ̀ ti rí ti pẹ́ ní ọ̀kẹ́ afáàná kí ní kankan, wọ́n ló tún fún un ní ₦5,000 pé kó fi bìsúà, kó fi ṣe fine boy. Irú ẹni bẹ́ẹ̀ ló mú páàsì ẹ lẹ̀. Ẹ̀yin náà wò ẹ̀rí páyé le. Not knowing that he was there to monitor him. Òun ò sì mọ̀ pé dúdú tọ́kẹ̀ dúró alámí lọ́wọ́ á ṣe láti gbé information fáwọn tí wọ́n fẹ́ strike. Òun tún bùn 5,000 pé ọ̀kẹ́ ọmọ ìyá mi àfààní gbó níṣẹ́. Òun kàn ra take picture iwájú ẹ mọ́tò ẹ̀, picture ẹ̀yìn mọ́tò ẹ̀, ó sì ra send voice note pé alpha ẹ wà, ẹ dúró síbẹ̀ yẹn o.
Tó ti ń bọ̀ o, mọ picture mọ́tò ẹ̀ ní òkìní kankan kan. Ẹja tún máa gbọ́n tí iléeṣẹ́ ọlọ́pàá gangan sọ, torí pé iléeṣẹ́ ọlọ́pàá ò tí ì sọ̀rọ̀ kankan. Ní tí Punch sọ àti tí nǹkan tí ń lọ níkànnì ayélujára, wọ́n nígbà tí ó wà send ẹ̀, ọkọ̀ send ẹ̀ in wrong person, ibi tọ́lọ́run ti mú kó tó wá di pé ó send ẹ̀ sáwọn tó yẹ kó send ẹ̀ sí.
Ẹ káàárọ̀ gbogbo ẹ̀yọ́ ọmọ Nàìjíríà. Àkọlé ọ̀rọ̀ mi á jẹ́ the games. Mo fẹ́ sọ̀rọ̀ lórí gbogbo àwọn brother mi tí wọ́n jẹ́ onímọ́tò àti gbogbo àwọn brother mi tó wà nínú game kan tàbí kejì. Ṣe rí, alákọ̀ọ́kọ́, àdúrà tí mo kọ́kọ́ fẹ́ gbà fún gbogbo ẹni tó bá ń wo fídíò yìí ni pé gbogbo ìgbàkigbà tí ọlọ́jọ́ bá dé, Ọlọ́run ní jẹ́ ká kú sínú àgbàrá ẹ̀jẹ̀. Ẹ ṣàmì kẹ́ gbé mi. Ikú tó le jù láyé òní kéèyàn kú sínú àgbàrá ẹ̀jẹ̀, kéèyàn kú sínú omi. Àmọ́ ọ̀rọ̀ tí n bá sọ yìí, mo fẹ́ kẹ́ bá mi ṣíà kíní kó kan gbogbo àwọn tó jẹ́ NURTW àbí kíní orúkọ tó ń jẹ́, àti gbogbo àwọn boys tó wà nínú èmi ni à ń ṣe yẹ, à ń ṣe gbá kan, à ń ṣe gbogbo yín ni mo fẹ́ bá sọ̀rọ̀. Game tó wà nínú kíní, tẹ́ ẹ̀ bá change ẹ̀, bó ní kálukú ṣe máa máa sọdá lẹ́yọ kọ̀ọ̀kan láì dágbére. Agbọ́pẹ́ lè èèyàn ń sick, òun kú. Agbọ́pẹ́ èèyàn míì ń l'accident, òun kú. Èèyàn míì ń kọsẹ̀, òun kú. High blood pressure mú ẹlòmíì, òun kú. Ìfúnpá oríṣiríṣi ẹlòmíì ti ga, òun kú. Èwo ni kú ká máa fi bọ́n léra wa kiri? Ẹ jẹ́ nǹkan bẹ̀rẹ̀. Ṣé 3 months ago àbí 4 months ago tí wọ́n pa Yínká ládùúgbò wa, àti gba ẹni mo ti mọ̀ kí n tó lọ. Ṣe é rántí pé èèyàn ló pa bọ́gà? Ẹ̀yin èèyàn mi, ẹ fi abalẹ̀ kẹ́ gbọ́rọ̀ mi yìí o níwọ̀nba. Ṣe é rántí pé wọ́n pa bọ́gà ni, kì í ṣe pé ó ṣàdédé kú? Ẹ rántí? Màá kí tó tún wá lọ bẹ̀ yẹn, ó nígbà kan brọ́dà mi Kúnlé Pólì ó escape ikú. Bóyá ọmọ àgbà lòun, ó ṣiṣẹ́ tiẹ̀ tó pé. Ọ̀tọ̀ lẹni tó fẹ́ yìn, ọ̀tọ̀ lẹni tí bọ́n bà. Ẹ jẹ́ ká wo games tá à ń play fúnra wa. Ẹ rí i pé mo ní the games. Ìgbà tí Yínká Àgálì kú, Yínká bíi brother ló jẹ́, àbúrò mi ló jẹ́ ládùúgbò. Ìgbà tí Yínká kú, wọ́n pa ni. Ẹ wá ń ka scores. Ẹ̀yin ò mọ̀ pé tí wọ́n bá pa èèyàn, wọ́n máa jẹ́ kátẹ́gùn fẹ́ sílẹ̀, wọ́n á continue iṣẹ́ yẹn. Iṣẹ́ yẹn ti kọ́kọ́ dúró ńgbà kan, ẹ tún ti bẹ̀rẹ̀. Yín brother mi, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ káwọn ọmọ tẹ́ ẹ bí àtìyàwó yín, ẹ jẹ́ kó gbádùn yín. Ẹni tó bá pààyàn, wọ́n máa padà pa òun náà ni, ò lè escape ẹ̀ wàláì. Torí ẹni tó pa ẹ ọ̀gbẹ́ni yìí sìn, wọ́n ti mọ̀ ọ́, wọ́n mọ group yín, wọ́n máa máa calculate yín náà. Ẹ jẹ́ àsinmi kínní yìí, ẹ̀yin brother mi, kò sérè kankan bẹ́ẹ̀. Nígbà tí wọ́n pa Yínká Àgálì, ẹ wo bó ṣe kú nínú ẹ̀jẹ̀, inú mọ́tò náà ni wọ́n kà mọ́ bẹ́ẹ̀. Ìgbà tó máa pa Tọ́ba náà, wọ́n kà mọ́ bẹ́ẹ̀. Ṣé wá rí ẹ̀yin brother mi tẹ́ wà nínú games yìí, ẹ pọ̀ gan o, tó dẹ̀ pé ó yẹ kẹ́ máa lo ọpọlọ. Èmi àti lágbájá àjà, ẹ parí kinní yìí, kẹ́ jẹ́ kó tán. Oògùn tó o bá ní kíbọn má bà ẹ́ ọ̀tọ̀ o, kó o láyẹta ọ̀tọ̀ o, kó o láfòràn ọ̀tọ̀ o. Lóòótọ́ gbogbo yín lè dira bọ́sẹ̀ mọ̀ pé ẹni tó ń sọ yín, ó mọ gbogbo nǹkan tẹ́yìn náà ti ṣe tán máa fi baṣẹ́ jẹ́. Brother mi Koko Zaria, mo rí fídíò tó ṣe, ó kọrin olẹ́ni tó bá rokúrò ẹ̀ kókó wàláì wọn rokúrò ẹ̀ o. Ó lè bọ́ bí kò sọ̀rọ̀ sí mi o, bọ̀bọ̀ mo fẹ́ kẹ́ tag ẹ̀, kò sẹ́ni tó rokúrò ẹ̀ o. Wọ́n wo bí game yẹn ṣe ń lọ, àwọn èèyàn wo bí ọ̀rọ̀ yẹn ṣe ń lọ làwọn èèyàn fi ń sọ̀rọ̀ bọ̀. Káwọn èèyàn, nǹkan tí mi like ni káwọn èèyàn máa láwọn ríran tí nǹkan bá ṣe nǹkan lé ní nǹkan á máa ṣe hélì ìgbà kan àwo kan. Irọ́, ẹ máa sọ lọ́rọ̀ ni, ẹ má ṣe bẹ́ẹ̀ pé ẹ rí nǹkan kan, ẹ rí shit. Ẹ kàn ti fojú wò pé bí game yìí ṣe ń lọ, bó ṣe ń lọ, ibi ló ń lọ. Kókó brother mi, ìwọ náà ṣọ́ra, kó dẹ̀ kún fàdúrà, ikú kan ò ní pa ẹ́.
Olú ọmọ, brother mi, ẹ ṣọ́ra. Ìwọ náà ṣọ́ra gan, kò kú fàdùn àbúrò ní gbogbo yín jẹ́ o. Ikú kan ò ní pa ẹ́. Kúnlé Pólì, olórí oko, ìwọ di number one lénìí. Ẹnìkan ti ṣe number one lánàá, ẹnìkan máa ṣe number one yẹn lọ́la. Níjọ́ tẹ́ ẹ bá ti mọ̀ pé ẹni tó wà lókè tí Ọlọ́run gbé sókè, ẹlòmíì máa fún position yẹn. Position tó le jù láyé téèyàn ń kú sínú ẹ̀, ó ní position ọba. Tó o bá ṣe House of Representative, ọdún 4, ọdún 8, wàá kú òun bẹ́ẹ̀, àfi tọ́lọ́run bá fún ẹ lágbára, bó o máa padà kú òun bẹ́ẹ̀ náà ni. Tó o bá ṣe governor, ọdún 4, ọdún 8 ni o máa kúrò ń bẹ́ẹ̀. Tó o bá ṣe president, ọdún 4, ọdún 8, o máa kú òun bẹ́ẹ̀. Èyí tẹ́ ń ṣe olórí onímọ́tò náà, tó bá ṣe ọdún 4, ọdún 8, máa kú òun bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ ń ṣe gang, tẹ́ ń ṣe oríṣiríṣi, ẹ̀yin náà máa ń ní ọ̀gá kàpó yín, wọ́n máa change kàpó. Number one, number two fẹ́ gba number one kúrò lọ́wọ́ ẹ, number three fẹ́ bọ́ sí number two, tó ti yé? Number four bẹ́ẹ̀ fẹ́ bọ́ sí number three, number three fẹ́ bọ́ sí number two, number two gan fẹ́ bọ́ sí number one, tó ti yé yín? Number one, níbo ni wọ́n fẹ́ lọ? Ọ̀run náà máa ń rán number one lọ. Tẹ́ bá mú ọ̀rọ̀ yìí dání, àdúrà tí mò ń ṣe fún yín ni pé Ọlọ́run má yẹ kẹ́ kú sínú àgbàrá ẹ̀jẹ̀. We need to stop this nonsense. Gang ti Nàìjíríà tẹ̀ tún wá worst gan ju àwọn ìlú míì lọ. À ń rí wọn náà. Kí ló dé? Ẹ̀kọ́ ń para yín bíi súyà. Mo bẹ̀ yín torí Ọlọ́run, ẹ lọ mú nírẹ̀pọ̀. Ẹ tí wọ́n fẹ́ dẹrú ọ̀jọ̀ kan ni pé sórí Olú Ọmọ àti Kúnlé àti Olú Ọmọ àti kí ni ọ̀gá wọn, olú kí ni ọ̀gá wọn yìí ń jẹ́? Tafa Sego number one. Tafa lolórí wọn. Tafa Sego, wọ́n ni olórí number one lẹ́nìí bẹ́ẹ̀. Yes, point of correction, Tafa Sego number one. Olú Ọmọ tẹ́ ẹ jọ tẹ̀léra yín, ẹ̀yin brother mi, ṣẹ̀rí tẹ́ ẹ bá lọ tètè parí gbogbo nonsense tó ń ṣẹlẹ̀ yìí, gbogbo game yìí lè má kàn yín rárá o. Bọ̀ṣẹ́ fẹ́ gbọ́, bọ́ bá ṣe ń tag Olú Ọmọ náà máa máa tag Sego, náà máa máa tag Kúnlé Poli, náà máa máa tag Koko Zaria, because ẹ̀yin tẹ́ wà ní point tó rí pé ẹ̀yin tẹ́ jẹ́ alágbára nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ ń sì kíní ó lè má wà láti inú ẹgbẹ́ onímọ́tò, but ẹgbẹ́ onímọ́tò ni àwọn ayé ń kakún. Kíní ń wá látara ọ̀gá, because Yínká òun ṣe onímọ́tò according to bẹ́ẹ̀ mi ṣe mọ̀, bóyá tí wàá di onímọ́tò sí mi mọ̀. Ẹ̀yin náà wo bí game yẹn ṣe ń lọ. Gbogbo ẹ̀yin boys yìí, ẹ ní sùúrù, ilẹ̀ ń yọ̀. Agbára kò ságbára kan tá a ní, ikú ló máa ń lẹ̀ last year. Kò sí bí wọ́n ṣe lè lóun lágbára tó láyé, ikú yìí náà ni the last thing. Ẹ jẹ́ ká bára wa sọ̀rọ̀. Ó ti tó àsìkò tó níwọ̀, àsìkò tẹ́lòmíì ń gbádùn ní kó máa wá dé. Èèyàn máa jáde láàárọ̀, o ò ní mọ̀ pọ́n tí ń ṣó ẹ ìfara, wọ́n ti pààyàn yín. Ṣe fẹ́ gbọ́? Kò sí rògùn tó máa ṣe. Tó bá fẹ́ pààyàn, tó bá ka mọ́kànnà, wọ́n máa yìn. Tó bá yìn yìn yìn, tí ò bá kú, wọ́n á fọ nǹkan mọ́ lórí. Kí ló dé? Ṣé life yẹn la fẹ́ máa live ni? Mo bẹ̀ yín, Tàfàṣegò, Olú Ọmọ, Kúnlé Pólì, Koko Zaria, ẹ need random meeting. Ẹ need meeting. Meeting tẹ̀ dẹ̀ need meeting tẹ́ máa lọ gbé ògùn kan lẹ̀ báyìí ni, ní ògùn gidi láàrin ọjà, tí ó ṣe pé ẹ máa lọ bá babaláwo kankan fúnra yín, lẹ́ máa tàdálẹ̀, lẹ́ máa kó àdá oríṣiríṣi sílẹ̀, tẹ́ ẹ máa búra. Tó tẹ́ ẹ bá búra, àwọn ayé máa ní ìwọ ló pa, ìwọ ló pa. Ó dẹ̀ lè jẹ́ yín tẹ́ àwọn tẹ́ ẹ ronú sí yìí ò mọ ọkàn pa ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ní ẹ Olú Ọmọ ló pa wọ́n o. Kí ni ṣúọ̀? Àmọ́ akọni kíní kan ní o. Kí ni ṣúọ̀? Àmọ́ bọ́tẹ́ bá ti rí pé kíní ti fẹ́ máa di wèrè báyìí, tí inú ẹ bá mọ́, ẹ gbàgbé Kùránì àti Bíbélì, ẹ lọ gbé ògún, ẹ cross àdábí 20, ẹ cross ẹ sílẹ̀ láàrin ìdí mọ́tò yẹn, kẹ́gbẹ́ pósí, kí gbogbo yín dà kọjá. Ìgbà ẹ̀ la máa tó mọ̀ yìí pé kò sẹ́nì kankan tó lọ́wọ́ nù kínní. Àìjẹ́ bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ṣe máa máa lọ lẹ́yọ kọ̀ọ̀kan lélẹ́yìí o. Èmi ò rókú sẹ́nì kankan o. Bí ṣe wà yín sìn, àwọn kan ń bínú èmi náà, tèmi náà mọ̀. Èmi ò rókú sí yín o. Ikú ò ní mú yín o. Ẹ̀yin brọ́dà mi, ẹ lọ ṣe jẹ́jẹ́ o. Ẹ ronú sọ̀rọ̀ mi o. Tó bá rí bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá wà níbi, ẹ bá mi tag wọn, torí mi mọ bọ́tẹ̀ yín tag. Ẹ bá mi tag wọn, gbogbo wọn. Tàfàṣegò, ìwọ ló lórí pé meeting ńlá, torí mo rí pa kọni ní ẹ. Tó bá dẹ̀ sọ tó kàn dùn lọ́rọ̀ ẹ, pé meeting, pé meeting ńlá. Ẹni tó ń ṣọ́ ò mọ̀ pọ́n ń ṣọ́ òun o.
Wọ́n ń fìyàwó, wọ́n ń fọmọ, wọ́n ń fọ̀rẹ́, kò sí nǹkan tó fi ń ṣọ́yàn o. Owó yìí, kò sí nǹkan tí ó lè bàjẹ́ o. Akọ̀nà ṣiṣẹ́ yìí, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ o. Ará Maruf lórúkọ mi o, Ìdómògùn Akínlàjà, ọmọ ajílà lẹ́ṣọ́, ọmọ àfọjọ́ gbogbo dára bí egbin, ọmọ Ọ̀yọ́ làwa o. Àwa kì í sáfógun àmọ́.
The last time táná fẹ́ pa Koko Zaria, ṣùgbọ́n orí kó wọn yọ, ẹlẹ́dàá wọn kó wọn yọ. People can proud pa wọn pa, torí kò ń ṣe ẹran rírọ̀, kò ń ṣe ẹran kékeré, kò ń ṣe tí wọ́n lè gìrì lójú oorun tá a sọ pé kú pa. Báwa kan ṣe ń banújẹ́ lénìí pé Comrade Tọ́ba ti kú, bẹ́ẹ̀ làwọn tó ṣiṣẹ́ yẹn ń jubilate pé they are succeed. Ẹ succeed o. Gbogbo àwọn tó ń àtàṣe orúkọ nǹkan tó ṣẹlẹ̀ mọ́ National Union, ẹ rọ́rọ̀ sọ o. Ọ̀rọ̀ National Union kọ́ nìkan tó ń ṣẹlẹ̀. Ikú Comrade Tọ́ba, ó shock everybody wa. The last time tá a lọ sí state, ọlọ́rọ̀ kan tá a bá lọ, tó bá jẹ́ pé wọ́n sọ fún kejì mi pé ẹni ń tá a bá lọ yìí, ó yẹ kó lówó agbára fún wa, wàhálà kò lò ó. Kàn sọ fún wa pé àmọ́ ní kẹ́ ẹ ṣe nǹkan fún mi, ẹ̀ ṣe tó wálé ọ̀gá, ẹ má bínú. A dẹ̀ play along. Ṣàdédé lọ́kàn pè mí pé à ṣé mo gbọ́ nǹkan báyìí? Mo ní láyé pè lè ṣẹlẹ̀, because a mọ̀ pé ẹni yìí kọ́ta mi ni. Ìbọn tó ń ṣẹ̀ṣẹ̀ yìn sí kọ́ nìyẹn, ká tó wá sọ pé just only one bullet tó dẹ̀ pa á láyé.
Ṣùgbọ́n ìbéèrè mi sí ni pé gẹ́gẹ́ bíi pé ẹ súnmọ́ Comrade Tọ́ba, ẹ dẹ̀ jẹ́ ìkan nínú àwọn èèyàn tí wọ́n ń ṣiṣẹ́, gẹ́gẹ́ bí pé ẹ̀yin náà ti ṣe sọ ń bí wá pé ní state chairman ẹ̀yin náà jọ ń lọ. Ǹjẹ́ ṣé ẹ rí èèyàn kan tó yẹ pé bóyá Comrade Tọ́ba àti èèyàn bóyá wọ́n jọ ń du ipò, àbí kẹ̀ bóyá nǹkan kan ṣẹlẹ̀, àbí kẹ̀ tẹ́yìn lè rò pé tí kò bá wá láti bíbà ó lè jẹ́, àbí ṣé ẹ rí nǹkan tó jọ bẹ́ẹ̀?
Ẹ ṣe rí.
Gbogbo èèyàn mọ̀ pé alágbára ni Ìbà Gani Adams, bẹ́ẹ̀ náà ló mọ̀ pé olóyè Sunday Igboho alágbára ni wọ́n. Bàbá.
Bẹ́ẹ̀ ṣe mention Fáṣẹ̀hùn yẹn ń bí mi nínú o. Ẹ mention Gani Adams, ẹ mention Fáṣẹ̀hùn.
Ẹ má bínú.
Bàbá ẹgbẹ́ gangan nìyẹn, kọ́nà máa fọ̀rún kẹ́ wọn.
Bàbá ẹgbẹ́ gangan nìyẹn.
Bàbá ẹgbẹ́ gangan nìyẹn, ẹ gbàgbé.
Ta ló ń dúró fún Fáṣẹ̀hùn báyìí báyìí pé bí bàbá ò ṣe sí mọ́, ta lẹni tó ń ṣàṣojú wọn?
Mi ò ní dárúkọ, mi ò ní dárúkọ, ọ̀rọ̀ sí ń bọ̀ mẹ́.
Ṣé ẹgbẹ́ tí bàbá Fáṣẹ̀hùn sì dálẹ̀, wọ́n sì wà?
Ó wà, ó wà tó dúró digbí. Abẹ́ bàbá Fáṣẹ̀hùn ni Gani ti dìde. Ọmọ Adéyẹmọ, báwo ni àbúrò mi? Mo máa fẹ́ rí ẹ. Ṣe rí, tẹ́ bá fẹ́ gbọ́ one or two things lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Comrade Tọ́ba Ìjàyà Ajégunjẹran, lórí interview, máa bá mi ká lọ, ẹ gbọ́ kókó nínú ẹ̀. Ṣe gan. Ṣe rí àwọn awuyewuye tó ń lọ lórí ọ̀rọ̀ olóyè Sunday Ìgbòho àti OPC Ìbà Gani Adams àti bàbá wa Fáṣẹ̀hùn. Tẹ́ bá fẹ́ gbọ́ gbogbo ọ̀rọ̀ ìjìnlẹ̀ yìí lọ́tùn lósì, ẹ jọ̀ọ́, ẹ bá mi pàdé lórí interview yìí, ẹ gbọ́ òkodoro ọ̀rọ̀ ń bẹ.
Èyí ò kì í ṣe ìgbà àkọ́kọ́ tó yẹ pé a máa bá yín sọ̀rọ̀, torí ẹ ti bá a sọ̀rọ̀ nígbà kan rí. Lẹ́yìn ìgbà tí fọ́nrán yẹn jáde, a rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó yẹ pé wọ́n sọ̀rọ̀ nípa àwọn nǹkan tí ẹ sọ, ṣùgbọ́n nǹkan yẹn kọ́ ló gbé wa wá lọ́jọ́ tí tòní, torí lẹ́nu bíi ọjọ́ mélòó kan, a rí àwọn ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ lágbo union, ìyẹn tìlú Èkó, nípa tí olóògbé Tọ́ba Ajẹgúnjẹran, gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń pè é, ó ṣe dolóògbé. A dẹ̀ rí pé àwọn agbanipa ló pè wọ́n, ló pa wọ́n lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀. Gẹ́gẹ́ bí nǹkan tí a bá pàdé, òun la ṣe torí ẹ̀ pè é, gẹ́gẹ́ bíi pé gbogbo àwọn èèyàn tí wọ́n mọ̀ yín, wọ́n mọ̀ pé nínú àwọn ọ̀gá àwọn union, ibẹ̀ náà lẹ́yìn náà wà tí ẹ ti ń ṣiṣẹ́. La ṣe bẹ̀rẹ̀ pé ǹjẹ́ kí lẹ lè sọ nípa arákùnrin tó dolóògbé tí wọ́n ń pè ní Tọ́ba Ajẹgúnjẹran yìí? Kí lẹ lè sọ nípa wọn?
Ah, ó máa ṣe o. Ah, God. Ṣe rí ìbéèrè tẹ́ béèrè yìí, ah, kò yẹ kí n lè dáhùn, ṣùgbọ́n máa sọ díẹ̀. Ṣe rí Comrade Tọ́ba Ìjayà, ó ikú wọn dùn ọ̀pọ̀lọpọ̀ wa gidi gan. Kò sí bí èèyàn ṣe fẹ́ wà nílé ayé, ó máa bad sáwọn kan, ó dẹ̀ máa good sáwọn kan, èèyàn ò ní dá tán. But Comrade Tọ́ba ó jẹ́ ẹnìkan tó jẹ́ pé ó so nice gan, tó dẹ̀ jẹ́ wípé Alhaji Sego, state chairman, wọn ò lè gbàgbé ẹ̀ láyé. Ah, bí ikú yẹn ò lè dùn àwa tó àwọn, because nínú ọ̀rọ̀ tí state chairman máa ń sọ, ó jẹ́ ẹnìkan tó lóyà sí wọn, tó dẹ̀ lóòótọ́ gan. Kíyàn tó lè máa fọwọ́ sọ̀yà lórí èèyàn pé ẹni yìí, no, o trust ẹ, èèyàn ni. Ṣùgbọ́n kò sẹ́ni tó rí ọlọ́jọ́ ṣe. Èmi believe kinní kan, àsìkò ló tó, àsìkò ló tó. People can proud pa àwọn pa, torí kò ń ṣe ẹran rírọ̀, kò ń ṣe ẹran kékeré, kò ń sẹ́ni tí wọ́n lè gìrì lójú oorun tá a sọ pé kú pa. Ṣùgbọ́n tí kú bá máa pààyàn, á mú nǹkan kan dání. I believe àsìkò ló tó. Ṣe understand? Ẹ wo Professor Pella, bí bàbá ṣe lágbára tó, àwọn tó rò pé àwọn pa, àsìkò ló tó. Àtẹni tó pààyàn, àtẹni tí wọ́n pa, ọjọ́ ọjọ́ kan gbogbo wa máa lọ jíyìn f'Ẹlẹ́dùmarè. Gbogbo wa máa lọ jíyìn. The last time táná fẹ́ pa Koko Zaria, ṣùgbọ́n orí kó wọn yọ, ẹlẹ́dàá wọn kó wọn yọ. Ṣùgbọ́n gbogbo ẹni tó ń ṣe bẹ́ẹ̀, normally Bíbélì lóun ò fòkú ẹlẹ́ṣẹ̀ àfi kó ronú pìwàdà. Mo gbàdúrà kọ́lọ́n kó jọ̀ọ́, kọ́lọ́n kó jọ̀ọ́ nínú àánú ẹ̀, kó yí everybody lọ́kàn padà. Inú port kan ṣoṣo ní Lagos State, kò ń ṣe nǹkan tó yẹ ká máa para wa bí ẹni pẹran. Mo gbọ́ káwọn kan sọ pé àwọn union wọ́n ń para wọn, wọ́n ń para wọn. Kò ń sọ̀rọ̀ union lélẹ́yìí, no, ọ̀rọ̀ union kọ́, but ntẹ́lómi ó mọ̀, wọn kálukú máa máa sọ. But very soon àṣírí máa tú, tó ráwọn ọlọ́pàá ti ń ṣiṣẹ́ wọn bí iṣẹ́. Mo dẹ̀ trust Lagos State, wọ́n máa ṣe findings wọn, àṣírí máa tú, àṣírí máa tú. Ó tiẹ̀ ti ń tú ni, ó ti ń tú, because ikú Comrade Tọ́ba ó shock everybody wa. The last time tá a lọ sí state, ọlọ́rọ̀ kan tá a bá lọ, tó bá jẹ́ pé mo sọ fún kejì mi pé ẹni ń tá a bá lọ yìí, ó yẹ kó lówó agbára fún wa, wàhálà kò lò ó. Kàn sọ fún wa pé àmọ́ ní kẹ́ ẹ ṣe nǹkan fún mi, ẹ̀ ṣe tó wálé ọ̀gá, ẹ má bínú. A dẹ̀ play along. Ṣàdédé lọ́kàn pè mí pé à ṣé mo gbọ́ nǹkan báyìí? Mo ní láyé pè lè ṣẹlẹ̀, because a mọ̀ pé ní kọ́ta mi ni ìbọn tó ń ṣẹ̀ṣẹ̀ yìn sí kọ́ nìyẹn, ká tó wá sọ pé just only one bullet tó dẹ̀ pa á láyé. Ló jẹ́ kí n sọ pé àsìkò ló tó, ikú Ọlọ́run ló dé. Ọlọ́kà gbọ́dọ̀ ṣe findings o normally, ṣùgbọ́n òun náà ń ṣe ń tá a lè kìgìrì. Ẹgbẹ́ orúkọ ẹni Tọ́ba Ìjayà, gbogbo Mushin, respect. Kọ́lọ́n kó jọ kó bá forí jókòó ọ̀run àwọn ẹbí wọn náà, kọ́lọ́n bá ara wọn lẹ́kún. Ọlọ́run ló lè rẹ̀yàn lẹ́kún irú ẹ̀. Ṣùgbọ́n ìmọ̀ràn mi sí gbogbo alágbára, kò sí nǹkan kan nílé ayé yìí o, nothing. One day, one day, bó ní kálukú wa náà ṣe máa lọ rèé. Ní tá a bá ṣe é lè la máa máa sọ.
Yorùbá tó wá pòwe kan, wọ́n ní àràbà túnra mú, odò ń gbárèrè o, odò ń gbárèrè o. Àwọn kan ń bẹ, wọn ò fẹ́ ràn ẹ́, ìkà ni o. Inú ẹ̀jẹ̀ wọn nìka wà, inú ẹ̀jẹ̀ wọn nìka wà. Báwa kan ṣe ń banújẹ́ lénìí pé Comrade Tọ́ba ti kú, bẹ́ẹ̀ làwọn tó ṣiṣẹ́ yẹn ń jubilate pé they are succeed. Ẹ succeed o. Ọlọ́run máa táṣìírí yín o. Happy repent, please. Lagos State inú pọ́ọ̀tù kan ni kó ń kálukú fowó tákà, ó ní the best. Kò ṣe ká máa para wa bí ẹni pẹ̀ràn. Ẹ jọ̀ọ́ títorí tọlọ́run, ẹ jọ̀ọ́ títorí tọlọ́run, gbogbo ẹ̀yin amòòkùnṣìkà, ẹ repent. Bíbélì lòun ò fẹ́ kó ẹlẹ́ṣẹ̀ àfi kó ronú padà. Ẹ má ṣe ká para wa mọ́. Ní tí lágbájá bá ṣe tó bá dùn ún, ẹ pé ọ̀tún, ẹ pé òsì. Màá dẹ̀ tún ọ̀rọ̀ mi lọ sọ́dọ̀ àwọn olórí wa, àwọn ìjànkànjànkàn ní òṣèlú. Ẹ bá jọ ṣẹ́rí Lagos State yìí, ẹ bá wa pe àwọn alágbára bẹ̀, ẹ associate gbogbo wọn pọ̀. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká gbọ́ pé ẹnìkankan mọ́. Ẹ jọ̀ọ́ títorí tọlọ́run, ẹ̀yin alágbára Lagos State, ẹ má jẹ́ ká para wa mọ́ torí tọlọ́run. Ẹ jẹ́ kí lè jáṣe mọ́ láàrin wa. Ẹ jọ̀ọ́ títorí tọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ṣùgbọ́n gbogbo ẹni tó gbénú òkùnkùn tó tafà sínú mọ́lẹ̀, àṣírí rẹ̀ ó tú láṣẹ Èdùmàrè. Orúkú ìbò ṣe wà ẹ́ kó tó lè tán lára ọ̀gá wa, state chairman Alhaji Sego, mi ò lè sọ̀gbà tó lè tán lára wọn o, because Comrade Tọ́ba jẹ́ nìkan tí wọ́n like gan jù. Pé tí yẹn bá wá fẹ́ràn bá wá jáde láyé, mi ò mọ̀ bó ṣe lè rí. Kọ́lọ́n kó jọ kó bá rẹ àwọn náà lẹ́kún. Kọ́lọ́mọ́jẹ ní iṣẹ́ National Union, Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́ o. Gbogbo àwọn tó ń àtàṣe orúkọ nǹkan tó ṣẹlẹ̀ mọ́ National Union, ẹ rọ́rọ̀ sọ o. Ọ̀rọ̀ National Union kọ́ nìkan tó ń ṣẹlẹ̀, Ọlọ́run ló yé. Ṣùgbọ́n wá jẹ́ bẹ́ẹ̀ kò jẹ́ bẹ́ẹ̀, mo mọ̀ pé àwọn ọlọ́pàá ò ní dúró, wọn ò lè dúró, wọn ò lè dúró. Gbogbo kú tó pa Comrade Tọ́ba Ìjàyà, wọ́n máa wà oṣù ọ̀, àṣírí sì máa tú, àṣìṣe tí ń tó túbọ̀.
Ẹ ṣeun gan, ẹ ṣeun gan pẹ̀lú àwọn àlàyé tí ẹ bá wa ṣe lóní ráńpẹ́. Ṣùgbọ́n nínú àwọn nǹkan tí ẹ sọ kó tó dín pé bóyá mo mẹ́nu bà àwọn nǹkan yẹn, ó ní àwọn nǹkan tí a ti gbọ́ lẹ́yìn ìgbà tí ìṣẹ̀lẹ̀ burúkú yìí tó ṣẹlẹ̀. Ṣùgbọ́n ìbéèrè mi sí yín ni pé a ti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan bẹ́ẹ̀ tó jẹ́ pé tó ti ṣẹlẹ̀ sí, tó jẹ́ pé a lè bẹ̀rẹ̀ sí ń dárúkọ, tó jẹ́ pé wọ́n ṣiṣẹ́ union, tó jẹ́ pé ta kàn máa gbọ́ pé àwọn agbani lọ pa wọ́n, lọ pa wọ́n, wọ́n lọ pa wọ́n, wọ́n lọ pa wọ́n, tó ń ṣe ìkíní, tó ń ṣe ìkejì, tó ń ṣe ìkẹta, tó ń ṣe kẹrin nídìí iṣẹ́ union yìí náà ni láti gbọ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n nígbà tí ẹ̀yin wá ń sọ̀rọ̀, ẹ wá ń sọ pé kò ń ṣe nǹkan tó jọ mọ́ union ni. Kí lẹ̀yin wá lérò pé ó fà á tó fi dín pé àwọn agbanipa lọ yìnbọn fún Comrade Tọ́ba Ìjàyà?
Ẹ ṣe rí lórí point yẹn.
Bẹ́ẹ̀ni.
Ikú ò ní pààyàn kó má mú nǹkan kan dání sà. Ikú ò ní pààyàn kó má mú nǹkan kan dání. Ìdí tí ọ̀pọ̀lọpọ̀ fi ń ro bẹ́ẹ̀ lélẹ̀, a mọ̀ pé nínú onímọ́tò nínú National Union, some believe pé jàǹdùkú pọ̀ ń bẹ, but this time around, ọ̀rọ̀ union ti kọjá pé illiterate. No, no. Nowadays, ẹlòmíì tó school gan gbàdúrà kọ́ ọmọ òun ṣiṣẹ́ union this time around, ṣe understand? But either bí ni àbí he, kò sí nǹkan tó lọ láyé yìí, ó sì ń bọ̀. Ẹ̀san ní ó máa ké, ó lè pẹ́, ó dẹ̀ lè yá, ìgbà tó máa jẹ́ là mọ̀. But for me, I don't believe wípé inú union náà ti ń ṣiṣẹ́ yẹn. Mi ò believe bẹ́ẹ̀, no.
Ẹ gbàgbọ́?
Mi ò gbàgbọ́ rárá, mi ò gbàgbọ́ at all.
Tẹ́ bá sọ pé ẹ gbàgbọ́ ní pé ẹ gbàgbọ́ pé inú iṣẹ́ tí ẹjọ́ ń ṣe yìí níbẹ̀ ní ìṣẹ̀lẹ̀ burúkú yìí ti wá, ṣùgbọ́n nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, ó ní àwọn kankan tí mo bá pàdé lórí ayélujára. Wọ́n sọ pé wọ́n ní kí òṣìkà máa rántí, torí pé tó bá mu jẹ, tó bá mu jẹ, tó bá mu jẹ, ìjọ kan bọ̀. Wọ́n ní téèyàn bá nà ká kan sọmọ lọ́mọ, mẹ́sàn-án tó kù àjẹtòlúwa. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ nínú àwọn nǹkan tí mo bá pàdé, wọ́n wá sọ pé oníkálukú ń pariwo wípé ah, wọ́n gbẹ̀mí Tọ́ba. Wọ́n ní ǹjẹ́ ṣé a mọ̀ nǹkan tí Tọ́ba ti ṣe, pé ẹnikẹ́ni tí ó bá ṣe kíni, tó bá fi idà pààyàn, dandan ni wọ́n máa fi idà pa á, ní pé kí ló dé ta wá ń pariwo?
Olóòtú.
Gẹ́gẹ́ bí mo ṣe bá pàdé.
Ẹ ṣe. Ọmọ líle ò kì í jàre ẹjọ́. Ìbá mi ò yé yín. Ọmọ líle ò kì í jàre ẹjọ́. Mo rántí ìgbà kan ní ìlú mi tí ẹnìkan bá jà nísàlẹ̀ ọjà, wọ́n á lé mi ní ọ̀tọ̀ dẹ̀ lẹ́ni tó jà, torí wọ́n rò pé it's a trouble maker gangan tó wà ń lù. Ọ̀tọ̀ lẹ́ni tó jà o, èmi ni mo máa dárúkọ. Ṣé tí ẹni tó bá ti lórí òkìkí ti ní ni ọmọ burúkú yàtọ̀ sápáyàn, apààyàn yàtọ̀ sọmọ burúkú. Ẹlòmíì lè wà tó jẹ́ pé ọmọ líle ni. Ẹ understand? Kan ló jà ń bí, ó fọyàn lẹ́nu bí, ó ṣe gbá ṣàwò, ó lè má lè padìyẹ. Ṣùgbọ́n àwọn kan ń bẹ, iṣẹ́ tá a fi rán wọn ni pé kílà. Iṣẹ́ tá a fi rán wọn nìyẹn. Ó likely kó jẹ́ pé girlfriend lẹ́lòmíì máa jà sí. Wọ́n á dẹ̀ fa assassin ló mú kúrò ńbẹ̀, á dẹ̀ mú. Ó ti gbàgbé pé òun náà bí ọmọ. Ó ti gbàgbé. Kí la wá ń work. Ṣẹ́rí gbogbo nǹkan tó ń sọ káàkiri pé ẹ bóyá náà ti pa òun náà ṣe kíní kan àbí kíní kan kíní kan. Me, I don't believe. Ní tí mi ò bá rí, mi ò ń sọ. Lọ́wọ́ ẹnu ìgbà tí mo mọ̀ ọ́, inú mi máa ń dùn sí gan. Ọlọ́run Elédùmarè ń gbọ́. Mi ò mọ past tense ẹ̀. That is why mi ò lè sọ̀rọ̀ débẹ̀. Mi ò mọ̀. Dákẹ́ mo ti mọ past tense tó ti ṣe bóyá bí, let's say like 20, 15 years ago, I can say it. But lẹ́nu ìgbà tí mo mọ̀ ọ́, mi ì rí àṣẹ èèyàn burúkú tó lè dẹ́mi èèyàn légbodò. Ọlọ́run. Torí ọwọ́ nǹkan tí a bá lọ sí state lọ́jọ́ yẹn, ó yẹ kó lu agbára. Ó kàn pé ìkejì mi, ó ní, "Ah, mo dẹ̀ tọrọ nǹkan lọ́wọ́ yẹn, ẹ̀ ṣe fún mi." Máa sọ fún kejì mi, mo ní wá, ẹ jẹ́ ká gbójú o, torí ó yẹ kó lu ọwọ́ agbára ni. Kò sí nǹkan tó sọ fún state chairman tí ò ní ṣe. Fún délé yìí, bóyá ẹ oníkálukú ló máa sọ tiẹ̀ tí nǹkan bá ti ṣẹlẹ̀ o. Ọmọ líle ò kì í jàre ẹjọ́ o. That is my point.
Ẹ ṣeun. Ṣe lẹ́yìn ìgbà tí àwọn ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, àti rí olórí oko pátápátá tí gbogbo èèyàn mọ̀ sí MC Olúọmọ, àwọn náà ti sọ̀rọ̀ gẹ́gẹ́ bí nǹkan tí a bá pàdé. Wọ́n ní àwọn ọlọ́pàá ti ń ṣiṣẹ́ wọn, ní pé wọ́n á dẹ̀ ṣe kí ni, wọ́n á ṣe investigation, wọ́n á mọ àwọn tó ṣiṣẹ́ ibẹ̀. Ṣùgbọ́n ìbéèrè mi sí ni pé gẹ́gẹ́ bíi pé ẹ súnmọ́ Comrade Tọ́ba, ẹ dẹ̀ jẹ́ ìkan nínú àwọn èèyàn tí wọ́n ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí pé ẹ̀yin náà ti ṣe sọ ń bí wá pé ní state chairman ẹ̀yin náà jọ ń lọ. Ǹjẹ́ ṣé ẹ rí èèyàn kan tó yẹ pé bóyá Comrade Tọ́ba àti èèyàn bóyá wọ́n jọ ń du ipò, àbí kẹ̀ bóyá nǹkan kan ṣẹlẹ̀, àbí kẹ̀ tẹ́yìn lè rò pé tí kò bá wá láti bíbà ó lè jẹ́, àbí ṣé ẹ rí nǹkan tó jọ bẹ́ẹ̀?
Ṣe rí, mi ò rí ní tó jọ bẹ́ẹ̀ rárá. Kódà post tó wà tó fi sí, ó fẹ́ di nkí àwọn ọlọ́kadà láti ta ticket fún ọlọ́kadà. Ẹni tí yóò bá dẹ̀ trust kò lè fi síbẹ̀. Mo rántí pé the last time tá a lọ sí state, lára àwọn tó wà ní state náà sọ pé, ah, ẹni tó tọ́, ẹni tó yẹ náà fi sí post yẹn o, which Comrade Toba.
Pé ah, tó máa ní kó lọ sí station láti settle ọlọ́pàá, ó wà capable láti ṣe. Ẹ̀rù ń bà láti wọ ẹni station kankan. Ẹ jọ̀ọ́, abẹ́ wọn náà ni àwọn ọlọ́kadà, ẹ jọ̀ọ́, kí má pa wọn, ká má bàa jalè. Inú state yẹn náà ni wọ́n, state office yẹn náà ti ń sọ pé ah, ẹni ó capable fún iṣẹ́ yìí, kán rọra filẹ̀ bẹ́ẹ̀. There is no argument tí èmi gbọ́ o, èmi ò gbọ́ argument kankan o. Mi ò ní parọ́, tí n bá gbọ́ máa sọ. Kò sí argument kankan, but mo mọ̀ pé tó bá yá, tó bá pẹ́, òótọ́ ó máa fara hàn. Gbogbo yẹn ó ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé iṣẹ́ yóò ṣe inú union. Wàláì, kò kí n ṣe inú union. Mo fọlọ́n búra, kò ń ṣe inú union. Ká má mú ìpà mẹ́pọ̀n, ìpà yàtọ̀ sẹ́pọ̀n, kò ń ṣe inú union, but tó bá kọ́, tó bá yá, àṣírí máa tú.
Wow, ẹ ṣeun gan-an. Ẹ ti bá a ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ lórí ohun tó ṣẹlẹ̀ sí Comrade Tọ́ba. Kí Ọlọ́run bá kó bá ran àwọn ẹ̀mí wọn lẹ́kún, àti ẹbí àti ará àti gbogbo àwọn èèyàn tí wọ́n fi sílẹ̀, kọ́lọ́run bá rọ̀ wọ́n lẹ́kún.
Àmín.
Ká má ṣe rírú ẹ̀ mọ́.
Àmín.
Bàbá, gẹ́gẹ́ bí àwọn nǹkan tó ṣẹlẹ̀ láàrin bí ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn ní ìlú Ọ̀yọ́, níbi tí wọ́n ti jí àwọn ọmọléèwé àti akẹ́kọ̀ọ́ tí wọ́n ti jí wọn gbé. Lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jáde ní ilẹ̀ Yorùbá tí wọ́n sọ pé ẹni tó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, pé àwọn ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé láti lè jẹ́ kí wọ́n rí solution láti lè rescue àwọn ọmọ yìí, pé wọn ò gbé àwọn ìgbésẹ̀ yẹn, pé ọ̀pọ̀lọpọ̀ ibi tó yẹ kí wọ́n ti sọ̀rọ̀, wọn ò sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ ṣáà sọ oríṣiríṣi. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní pé àwọn ọmọ yìí, wọ́n ti rí wọn gbà, àti àwọn ọmọ àti akẹ́kọ̀ọ́, oníkálukú ti ṣe kí ni, wọ́n ti padà sí àyè wọn gẹ́gẹ́ bí nǹkan tó ṣẹlẹ̀. Bàbá, gẹ́gẹ́ bí pé OPC gan náà lẹ́yìn náà jẹ́, àti pé mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin náà gbọ́ gbogbo àwọn nǹkan tí wọ́n sọ nípa Ìbà Gani Adams, kí lẹ rí sí àwọn nǹkan yẹn? Ǹjẹ́ lè sọ̀dí tó fi dé pé akitiyan tó yẹ kí Ìbà Gani Adams tó yẹ kí wọ́n ṣe, wọn ò ṣe bó ṣe yẹ kó rí gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe ń sọ? OPC náà lẹ́yìn, kí lẹ lè sọ sírò àwọn nǹkan yẹn?
Ẹ ṣe, olóòtú. Ṣe rí àwọn aláìmọ̀kànmọ̀kàn, wọ́n lè máa bú Gani Adams. Àwọn aláìmọ̀kànmọ̀kàn kan náà, wọ́n bú Sunday Igboho, owó baba dami. Ṣe rí ti Ọ̀túnba Gani Adams tẹ́ kọ́kọ́ sọ yẹn náà first. Ṣe rí Nàìjíríà tá a wà yìí, ṣe rí ẹni tó bá wà nínú ilé ẹ̀ tó mu gàárì àtẹja dídín, kò mọyì o. Ṣùgbọ́n tó bá wà lẹ́wọ̀n, yóò lòun ò ṣerú ẹ̀ mọ́. Mo rántí gba ìṣẹ̀lẹ̀ kan, ó ti bí ọdún díẹ̀ sẹ́yìn, pẹ̀lú bàbá wa olóògbé, bàbá wa Fáṣẹ̀hùn àti Gani Adams. Wọ́n fa ọ̀rọ̀ yẹn gbà yẹn, ọ̀rọ̀ yẹn dàbújá. Àwọn méjèèjì ni wọ́n mọ bí wọ́n ṣe kọwọ́ bọ̀wé pé wàhálà ò ní ṣẹlẹ̀ mọ́, kò ní sí wàhálà kankan mọ́, kò ní sí kankan mọ́. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ tó ti kọwọ́ bọ̀wé lọ́dún tó pẹ́, ìbá mi òye yín, ẹ jọ̀ọ́, sóhun lẹ́wàá sọ pé nǹkan kan wá ṣẹlẹ̀, kó kàn sọ pé èèyàn ọmọ ẹ kó sínú igbó, tí wọ́n bá pa èèyàn kan, ẹ̀wọ̀n gbogbo wọn ó kù sí. Owó baba dami, mo like wọn gan. Ah, mo like wọn gan. Normally mi àti wọn ò sì ra face to face. Mo like wọn jù. Akíkanjú ni, ṣùgbọ́n bọ́n ṣe jẹ́ akíkanjú tó náà, ẹ wo nǹkan tí Yorùbá fẹ́ ṣe fún wọn, ẹ wo àbọ̀dẹ̀ tọmọ Yorùbá fẹ́ gbà fún máa yìí. Tí ẹ bá ṣe ọpẹ́lọpẹ́ bàbá wa Lọ́dàjà Ìlúfẹ́mi lóyè, kọ́ ló má bàa pa bàbá báyìí tó ń lo connection yẹn pẹ̀lú bàbá wa Tinubu, president wa, kọ́ ló mọ́ pa àwọn náà báyìí. Tí àṣẹ ò bá wá látòkè, ọmọ Adéyẹmọ náà ò lè wọnú igbó yẹn o. Bàbá, Ò tó bẹ́ẹ̀. Ọmọ Adéyẹmọ Sunday Igboho, brother mi, má bínú pé mo pè é lórúkọ, orúkọ náà fi ń pọ̀ baládé o. Wọ́n máa ń sọ point kan, wọ́n ní nílẹ̀ Yorùbá àwọn akíkanjú wà tó lóògùn jà wọ́n lọ. Then it's true, tó jẹ́ sharp shooter jù wọ́n lọ. Àwọn náà máa ń sọ, ṣùgbọ́n àyà níní ń kọ́. Yorùbá dẹ̀ bọ̀, wọ́n ní àyà níní jóògùn, ẹlòmíì ò láyà ni. Bó ṣe lóògùn tó bá gbọ́ òhe yóò họ ni, torí kò fẹ́ ṣẹ̀wọ̀n, kò fẹ́ ṣẹ̀wọ̀n.